أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على أتم المرسلين، سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه، وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Subhanallah. Network ni o, ẹ má bínú. Lẹ́yìn tọrọ kẹ́ àti ìgẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam, àwọn àfáà wa tí wọ́n jẹ́ àwọn ashabuhu al-kiram, àwọn sàábì Anabi, látòrí ẹni àkọ́kọ́ wọn Abubakar tó fi dérí ẹni ìgbẹ̀yìn wọn, lọ́kùnrin àti ní obìnrin wọn, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá gbogbo wọn náà. Lẹ́yìn tí wọ́n, gbogbo àwọn atabi'una al-kiram, wọn náà la tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún àtàánú Ọlọ́run lórí àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Ó fi dórí gbogbo àwọn bàbá wa ní Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ ní Madinatu Ìlọrin Alhabiba, ìlú wa, ìlú Ìlọrin. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láti tóbi Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa ní ìṣáájú tí wọ́n jẹ́ àwọn tí wọ́n bí wa, tí wọ́n kọ́ wa ní mímọ̀, tí wọ́n pilẹ̀ gbogbo àwọn oríire tí nkálukú fi ń ṣe ìyanràn lénìí, tínú wa ń dùn pé bẹ́ẹ̀ ni wọ́n ti bí wa. Látòrí àfáà àgbà Sheikh Alimi, gbogbo àwọn tí wọ́n jáde látara wọn, àti gbogbo àwọn àfáà wa tí wọ́n bá wọn lùgbà, tá a máa gbọ́ orúkọ wọn àbí tá a máa ka orúkọ wọn nù tíra, wọn náà látọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún. Fi dórí àwọn àfáà wa àgbà Tajul Adabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá Alájí àgbà, Ọlọ́run ṣàlékún kẹ́ wọn. Bàbá Sheikh Adam, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Bàbá wa Agbárùgìdòmà, bàbá wa Lágbàjì, àti gbogbo àwọn bàbá wa, mélòó la fẹ́ kà? Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn ní àpapọ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní Sóró, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní Ọmọdá, káàkiri gbogbo Ìlọrin nísàlẹ̀ kòtò, gbogbo àwọn bàbá yẹn ní atọrọ kẹ́ fún. Lẹ́yìn náà, gbogbo àwọn tí wọ́n rólé àwọn ẹni relé ní látòrí bàbá wa àgbà Sheikh Alimi tòní, Sheikh wallahu yasimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo àwọn bàbá wa tí wọ́n tún di àwọn ipò tó tóbi mú nínú ìlú Ìlọrin, látòrí bàbá wa ìmáàmù àgbà, gbogbo àwọn bàbá wa, bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, bàbá wa Jánásì, àti gbogbo àwọn bàbá wa yòókù náà tí wọ́n wà lọ́ndà umbrella gbogbo àwọn wọ̀nyí. Wọ́n kárí gbogbo àwọn tí ń jẹ́ àáfàá nínú ọ̀run Ìlọrin tèmi, Council of Ulama, àti gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n dúró lórí tọlọ́hun, kí Ọlọ́run wí, kí l'Ànábì wí nínú ìlú Ìlọrin wa náà. Ọlọ́run bá wa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Wala la hawla wala quwwata illa billah. Eléyìí tí mo fẹ́ ṣe, just a short one. So lórí ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ Shia tí ń dá wàhálà lẹ̀ lásìkò tá a wà yìí, pàápàá jùlọ láàárín àwa tá à ń sọ Yorùbá lẹ́nu, so tó fi dé Ìlọrin náà, so tí ń dá wàhálà lẹ̀ tó pọ̀ torí àwọn ṣùgbọ́n àti oríṣiríṣi. So ìyẹn ló jẹ́ kí n wá ọ̀rọ̀ tí mo wá sọ láìpẹ́ yìí, bóyá bí ìjẹta. So ó kó àwọn ọ̀rọ̀ tó pọ̀ sínú. Nínú ẹ̀ òun ní ìpè àwọn bàbá wa sí àkíyèsí ní ìlú Ìlọrin tí wọ́n di òpó ẹ̀sìn mú, látòrí àwọn bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn Council of Ulama ní àpapọ̀. So bí ọ̀rọ̀ náà ṣe ká mi lára tó, so kọ́lọ́n kó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, òun ni mo ṣe fi sọ ọ̀rọ̀ náà. Mi ò ṣe ẹ̀ka kún until ìgbà tí mo rí tí àwọn kan kọ́ tiẹ̀ jáde nínú àwọn ọmọ ìyá wa náà, so tí wọ́n ń gbé káàkiri, nkálukú náà ń ṣe fídíò ní lé lórí. So mi ò ṣe kà á kún pìtọ̀ bó ti wà lọ́kàn tèmi lèmi ṣe sọ̀rọ̀, àbí bóyá mo ṣe rí díkò àwọn bàbá kankan bẹ́ẹ̀, until ìgbà tí mo gba kọ́ọ̀lù kan láàárọ̀ yìí, so lọ́dọ̀ èèyàn gbáǹkọ́gbì ní àwùjọ wa tí mi ò sì ní dá orúkọ wọn. Wọ́n sábà mi sọ̀rọ̀ tí ó pọ̀ lórí ẹ̀. So èmi ò, wọ́n ní wọ̀nyí ní ebú àgbà, mo ní tọ́ èmi mọ̀ bẹ́ẹ̀. So òun ló wá fẹ́ jẹ́ kí n wá ṣe clarification yìí. But kí n tó wá sọ nǹkan kan lórí ẹ̀, mo ráwọn ọmọ ìyá kan nínú àwọn ikhwa wa tí wọ́n ń gbé, ẹlòmíín sọ̀rọ̀ lórí ẹ̀, ẹlòmíín tún sọ̀rọ̀ tán láìpẹ́ yìí ni wọ́n ń send gbogbo àwọn fídíò yẹn sí mi, tí mo rí tí nkálukú sà ń sọ, wọ́n á gbé màmá àgbà sẹ́gbẹ́ kan, ah, ó bú màmá àgbà, ah, ó ti bá gbà ló màmá àgbà, ah, ó kú màmá àgbà lálábòsí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa ń tí ń wí dáadáa. So wọ́n á ń sọ lásìkò tí mo wà yìí, níbi tí mo wà yìí, láàyè tí mo wà yìí, pé tó bẹ́ẹ̀ òyìnbó bàbá màmá àgbà o, Yìí sì pè wọ́n ní alábòsí, yìí sì lè pè wọ́n lálábòsí láíláí. So n pè wọ́n lálábòsí, mò ń pè wọ́n sí àkíyèsí ni. So mo wá lè ẹnu mi wá lè gbé kó gbóná bákan bákan, àbí kí àwọn èèyàn ó rí i pé bóyá mò ń tàbùkù wọn. Abadan, ọmọ mọ́mọ́ àgbàlá wa, tí ọba yí ọ akọ àwọn ọmọ kí ń lè kí mọ́mọ́ àgbà dáadáa. Èyí tí mo tún lọ léyìí, mo tún lọ́dọ̀ bàbá bí ọba yí ọ dáadáa, ó ti yẹn sìn. So mi ò bú bàbá láyé bó ṣe wọlé mọ́ Council of Ulama lápapọ̀. So mi ò bú àwọn Council of Ulama, mo ń pè wọ́n ṣàkíyèsí ẹ̀sìn pé n tó sọ lọrin di bí lọrin ṣe dìhun, ẹ̀sìn náà ni. So ìwà náà ni, ìtẹ̀lé tọlọ́hun náà ni, ìtẹ̀lé tànábì ni sallallahu ta'ala wa sallam alayhi. Ìnífẹ̀ẹ́ àwọn sọ̀hábà, ìgbé àwọn sọ̀hábà sọ́kàn gbogbo èèyàn, òun ló tan Ìsìláàmù ká. So lọ́dọ̀ ọmọ Ìlọrin àbí lọ́dọ̀ mùsùlùmí àbí lọ́dọ̀ àwọn àfáà tó bá rò pé ọ̀rọ̀ tí mo sọ yẹn pé ọ̀rọ̀ òun ọ̀tà àbùkù àwọn bàbá ni ó ṣe kinní kan ní ọ̀dà, mo tọrọ apology ní orí ẹ̀. So káwọn bàbá wọn má bínú. Àmì mi ò bú wọn o, aslan mi ò bú wọn wallahi. Walaysa fi qasdi an antaqisa min qadrihim, min qadri ahadin min ha'ula'i al-afadil abadan. So fakọt mo kàn gbìyànjú láti pe àkíyèsí ni. So Ọlọ́run ọba àlekè ọlá, bimannihi wa fadlihi wa karamihi, kó bá sí àwọn àbá náà kù sórí dáadáa, kó jẹ́ wọn pẹ́ fún wa látàrí ẹ̀sìn, kó bá ṣàlékún ẹ̀mí gbogbo wọn, kó ṣàlékún àlàáfíà wọn, lè tún ṣe tọ́lọ́run jù báyìí lọ, kó jẹ́ kó rọ̀ wọn sí, kó ràn wọn náà sí, kó má jẹ́ lọ́rin ó dàrú láíláí, kó má jẹ́ lọ́rin ó bàjẹ́ láíláí. Gbogbo àwọn àfáà tí wọ́n sì wà ń bẹ̀ lẹ́nìí tí gbogbo ẹ̀rí bí ṣe ń rí, Ọlọ́run kó já ríra wa gbọ́ yìí, ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, so mo tọrọ apology lórí àwọn tí wọ́n sì ọ̀rọ̀ náà gbọ́ yìí. So mi ò bú wọn o, mi ò bú àwọn bàbá kankan. In fact, so mi ò yọ fídíò rí láyé, yọ tí ń ṣe fídíò, mi ò yọ fídíò kankan rí. So àmọ́ mo yọ so ní tìtorí àwọn àfáà wa ńláńlá tí wọ́n pè mí, tí mo sì rí pé tí wọ́n rí òun àti pé bó ṣe rí náà ni wọ́n ní gbogbo ohun tí ẹ̀ ń ṣe òun ló dá lórí ẹ̀sìn, àmọ́ ọ̀dọ̀ àwọn bàbá àwọn ẹ̀ máa mẹ́nu dé mẹ́nu débẹ̀ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn bọ́lọ̀ ń ṣe ní orí nìyẹn. So mo bẹ̀ Ọlọ́run ọba àlekíọ́lá bí asma'ihi alhusna wa sifatihi al-ulya wa af'alihi almutanawwi'a almutajaddida, kó bá a sọ àwọn bàbá wa, kó fi wọ́n lẹ̀ dáadáa, kó sì jẹ́ wọ́n gùn ní ẹ̀mí ẹ̀sìn. Hadha wassalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Gbogbo ẹ̀yin tí ẹ wá bá gbé tẹ́ kọ́ọ̀tì ẹ̀ jáde tẹ́ ń gbé káàkiri náà, ẹ̀ tún wá gbélé yìí náà káàkiri pé Kamilu ní àwọn bàbá wa òun bẹ̀ wọ́n kí wọ́n má bínú o. Ìwọ tó ń bínú náà, bó ṣe ṣe fídíò lórí ta lákọ̀ọ́kọ́, dákun máa ṣe fídíò lélẹ́yìn náà pé tọ̀ Kamilu ti jáde o, ó ti ní kí àwọn bàbá má bínú. So bàbá ẹ má bínú o, bàbá ẹ má àgbà ẹ má bínú o, bàbá ẹ má mọ̀lẹ́ ẹ má bínú o, bàbá wa Jánásì ẹ má bínú o, bàbá wa bàbá tèmi, bàbá wa Ìmáàmù Gàmbàrí ẹ má bínú o, àti gbogbo ẹ̀yin àfa wa náà. Kọ́lá lómi tún ní o tún pa àwọn àfa wa yára náà, ó tún kíní kan náà ọ̀dà àwọn àfa yára, ẹ̀yin náà ẹ má bínú o, àtàwọn tó tún wà ní ọ̀ndà àfa yára lápapọ̀, gbogbo tí ń jáde bíyà ọ̀ndà àwọn làwà lábẹ́ mazallati Sheikhina Tajul Adabi wal Khalifati Alhali. Hadha wassalamu alaikum wa rahmatullah.